Ní ọjà Ìdòbí lọ́dọ̀ ìyálọ́jà ní Ìdòbí Òkè Ajé, ibẹ̀ la wà báyìí.
Orúkọ mi ni Adésànyà Ọpẹ́yẹmí. Mò ń ta pọ̀nmọ́, pọ̀nmọ́ Ìjẹ̀bú. Orúkọ ọjà tá wà nínú ẹ̀ yìí ni ọjà Ìdóbì ní Ìjẹ̀bú Òde. So nǹkan wọ́n ní time tá wà yìí, nǹkan tí wọ́n jù, ó ń affect ọjà wa. Àwọn customer wa gan wọn ò tà, àwọn tó máa jẹ́ gan wọn ò rówó fi rajà. Ọ̀nà tó dẹ̀ gbà fi ń affect àwa gan, torí àwa Ìjẹ̀bú-Igbó la ti ń wá sí Ìjẹ̀bú Òde, owó mọ́tò wa ó ti pọ̀ jù.
Tọ́jà yìí fi yàtọ̀ nínú ọjà ni wípé ojoojúmọ́ làwa ń ná ọjà yìí. A dẹ̀ tó máa ń ná ìmíì náà tá a máa ń pè níjọ́ márùn márùn, ìyẹn ìjọ́ ta oṣù. Ìjọ́ ìta oṣù yẹn, ìjọ́ márùn márùn la máa ń ná. Àmọ́ lẹ́yìn ìjọ́ ìta oṣù yẹn, lẹ́yìn ìjọ́ kejì ìta oṣù, a máa tún ná lójoojúmọ́ títí di ìjọ́ márùn èmi. Ó kàn jẹ́ pé ìjọ́ márùn ta oṣù yẹn ó máa kún gbogbo nǹkan àwọn tó lóko, gbogbo àwọn agbègbè ló máa gbé ọjà wá sí Òkè Ajé láti wá nájà ta oṣù yẹn níjọ́ márùn márùn yẹn.
Òkè Ajé, láti Òkè Ajé ló ti bẹ̀rẹ̀ dé Ìdòbí. So ẹnìkan, ìyá ọlọ́jà kan náà ni a ní tó ń darí wa láti títí Òkè Ajé, láti Dibash ó parí sí Stadium Road.
Ìṣòro tó ń kojú lọ́wọ́lọ́wọ́ pọ̀ o, torí bí nǹkan ṣe wọ́n jù, ó ti pọ̀ jù, torí kò sí ọ̀nà bòmí tí oníkálukú lè yà sí. Most of nǹkan tí à ń kojú ń jẹ ní Òkè Ajé ó pọ̀ gan. Ìpèníjà pọ̀ o, torí kì í ṣe gbogbo ìgbà. Ìgbà míì ń gbà mí kò ní sí ọjà rárá, kò dẹ̀ sí bó ṣe lè máa rí. Ó máa èèyàn máa bí èèyàn bá ṣe ń ṣubú lèèyàn ṣe máa ń dìde.
Ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta, Ọlọ́run kó ṣàánú wa o, Ọlọ́run máa fèbí pa wá lóko. Gbogbo ọjà náà ṣe bákan bíi pé kán ká ti máa sọ bójú wò wípé ọjà yóò yẹ kó joyè báyìí, kó jẹ́ pé wọ́n kàn máa gbówó lé ni. Abádẹ̀ ní àtúnrà lé ní bóyá ó dínwó 2,000, tó bá tún máa gbówó èmi lé, ó lè jẹ́ 5,000 náà máa fi lé.
Kò sí an option o, kò sọ́nà bòmíì tí à ń lọ o, ta lè lọ, torí ẹja nísìn, pálí kan nísìn ₦62,000, èmi 63. Báwa ṣe bá sí là ṣe máa ń lé ọjà sí. Torí ẹ̀ gan, a máa rẹ̀ mí rẹ̀ ló máa fẹ́ rẹ̀ jẹ, èmi ó lè jẹ ẹja ₦500 ló fẹ́ rà. A máa ṣe wàásù, ṣe wàásù, ṣe wàásù kó tó rà á ni. Ó máa ní ó ti wọ́n ju, ó ṣe gbádà kan jù so jẹ.
So gbogbo bí gbogbo Nàìjíríà ṣe rí, kì í ṣe pé bóyá ọlọ́jà kan nìkan nìkan náà kàn, gbogbo ìlú ni, gbogbo ibi ni gbogbo nǹkan gbé wọn. Kì í ṣe pé bóyá ọjà tiwa nìkan bíbá, àtèkó àti Ìbàdàn throughout ni owó kan náà la jọ ń ná. So kò sí pé bóyá ẹnìkan ló kàn ń ṣe ìdámùṣe rẹ̀. So ìta ta wà yìí ni gbogbo nǹkan tó dẹ̀ wọ́n kẹ̀ láti ibi epo ló ti wọ́n wá.
Táwọn bá ń lọ ibi tán ti ń gbà wọ́n 2,000, wọ́n máa ní 5,000 ni. Táwọn bá ń bọ̀ náà, ọjà tí wọ́n gbé ẹrù àwọn táwọn gbé lẹ̀ tó yẹ pé ó lè fi 20,000 gbé wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣe náà máa ní ó di 30,000, 40,000. Nígbà tó ń dẹ̀ ní forí dandan kan gbé. Bí wọ́n bá dẹ̀ dé náà, lórí epo yìí náà lọ́ máa ṣí gbogbo owó lé. So ọjà wa di gírígàgà, wọn á ní kí ló tó wọ́n tó yẹn, epo náà ní kálukú ń sá sí. Kódà àwọn ibi tá a ti ń wọ mọ́tò 200, 300, nísìnyí ó bẹ̀rẹ̀ láti 500 upward. So Ọlọ́run kó ṣàánú wa.
Street light, a ní di street light ìjọba gangan gangan, yàtọ̀ sí solar yìí. A fẹ́ iná ìjọba gangan gangan gan, kí ìjọba kó bá wa ṣe. A fẹ́ solar yìí, solar a fẹ́.
Kí ìjọba jọ kó ṣàánú wa, kó ṣàánú wa, kán jẹ́ kí owó wà ní Nàìjíríà, kí epo kó dẹ̀ wálẹ̀. Tépo bá wálẹ̀, àwọn gbogbo nǹkan tó wọ́n yẹn náà ó máa, ó ti yé yín, gbogbo àwọn nǹkan tó wọ́n ó máa lọlẹ̀. Irú owó epo, owó mọ́tò wa tí ó wá sókè yẹn náà ó máa wálẹ̀. Owó mọ́tò ti pọ̀ jù.
Ọlọ́run kó ṣàánú, kó bá wa bẹ gbọ́ àwọn ìjọba, wa bá àwọn ìjọba o, kó bá wa rí sọ sí ọ̀rọ̀ epo yìí o.
Gbogbo ibi tí gbogbo kinní yìí ti ṣe kùdìẹ̀kudiẹ sí, epo ló fà á o. Ọlọ́run má febi pa wá o.
Nǹkan tíjọba máa ṣe pọ̀ o, kó tẹ̀ bá wa dín owó nínú owó epo. Tí epo bá ti lọlẹ̀, so oúnjẹ máa lọlẹ̀.
Ìjọba wa, ẹ dákun, kò sówó Nàìjíríà o. Ẹ bá ẹ fún wa lówó o, ẹ bá ní túlù ìsì ẹjọ́ nítorí Ọlọ́run, kò ní torí yín bàjẹ́ o. Képo ọ̀dẹ̀ kárọ̀ ọ̀dẹ̀ wà, kárọ̀ ọ̀dẹ̀ ọlọ́jà, kárọ̀ ọ̀rọ̀ wà.
Àwọn ìjọba wa, epo wa ní kó bá wa find solutions. Tí epo bá ti pọ̀, gbogbo nǹkan ló máa pọ̀, because epo gangan ni nǹkan kan tó lè wọ́n, tó lè kan gbogbo wa, òun ni epo. So tépo bá ti pọ̀, so kò ní sí pé wàhálà ọjà adọ́jà o, kinní kan wọ́n, gbádà kan wọ́n, expenses ọjà ti pọ̀ jù. Ká fẹ́ lọ sọ́jà ńsìn, ká máa repo 60,000 sínú mọ́tò, 80,000, a máa sanwó driver, àwọn driver wa 20,000. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, òun ló ń fà á. But tí epo yẹn bá tún wálẹ̀, tọ́lọ́run bá wa ṣe, tọ́lọ́run rọ̀ àwọn ìjọba wa lọ́kàn, tépo wálẹ̀, ara tu everybody.
Àwọn tó ń ṣe ìmọ́tótó láàrin ìlú, kó bá wọn sọ fún wọn láti bá wọn máa clear ẹ̀ ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà. Then hospital, general hospital, ó jẹ́ ẹ̀dùn ọkàn mi púpọ̀ púpọ̀.
Gbogbo nǹkan tí wọ́n jù, gbogbo nǹkan tí wọ́n jù, gbogbo títí ò ṣeé wò. Kọjọ nítorí Ọlọ́run, ẹ wò wá ṣe láàánú. Àwa mẹ̀kúnnù yìí là ń dìbò fún yín, àwa là ń gbé yín wọlé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, a bẹ̀ yín, a rọ̀ yín ni. Oúnjẹ tí wọ́n jù, gbogbo gáàsì tá a tún lò náà, wọ́n tún sọ pé kó pé gbogbo ẹ̀ pé kínní. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wò wá ṣe láàánú. Àwọn ọjà wa kò sí pé kínní, ọjà wọn, àwọn customer wa gan pàápàá wọ́n ń complain. Tá a bá fẹ́ wọ mọ́tò, orí ọjà wa náà la máa ṣí gbogbo ẹ̀ lé. A bẹ̀ yín, wá rọ̀ yín o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wò wá ṣe láàánú. Gbogbo títì wa ti bàjẹ́ o. Oúnjẹ gan wàá pa àjẹun kánú mọ́ o.